À ń mú ọ súnmọ́lé pẹ̀lú irúfẹ́ oúnjẹ ìbílẹ̀ tó tẹ́ ọ lọ́rùn jùlọ. Bí o wà nílẹ̀ Amẹ́ríkà ò túmọ̀ sí pé o ò lè jẹ oúnjẹ ìlú rẹ̀. Àti mú kó rọrùn fún gbogbo adúláwọ̀ tí ń bẹ l'Amẹ́ríkà nípasẹ̀ Grains and Solid African Grocery Store. Ẹ máa gbádùn ẹ̀mí yín pẹ̀lú oúnjẹ ìbílẹ̀. Àti sí ilé oúnjẹ wa sí Sugarland, Texas. Àti kóńtẹ́ mọ́ jẹ́dé. Kò sí irú oúnjẹ ilẹ̀ adúláwọ̀ tó ń wá tí ò sí ní Grains and Solid African Grocery Store ní Sugarland. Bó ṣe pọ̀nmọ́, ìgbín, olú, èlùbọ́, gàrí, púpúrú, iṣu gidi, ẹ̀fọ́ lọ́lọ́kùn òjọ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa bọ̀ wá mú tiyín. A ti tò lẹ́lẹ́jẹ̀wọ́n lẹ́lẹ́jẹ̀wọ́n. Bẹ́ẹ̀ bá ti fẹ́ sí ni, a ó mú ọ gbádùn oúnjẹ àjẹpọnulá olóòórùn dídùn ilẹ̀ Nàìjíríà ní Grains and Solid African Grocery Store. Níbi agbẹ́ntò oúnjẹ tútù lóríṣiríṣi. Délé kò ṣe é kọ́ ọ gbádùn ẹ̀mí rẹ. Oúnjẹ ìbílẹ̀ wa ni. Tètè kàn sí Grains and Solid African Grocery Store tí a ṣẹ̀ṣẹ̀ ṣí ní Sugarland, 11134 Highway 6 South, Suite 216, Sugarland, Texas 77498. Grains and Solid, à ń mú ọ ṣàwárí àwọn oúnjẹ aládùn ilẹ̀ wa fún ìfara ẹni mọ́lé àti ìgbádùn ọkàn ẹni.